Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ń wò wá àti tẹ́ ti ń gbọ́ ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ lẹ́wà ló ń dé sí tí ìgbọ́yìn àti sójú ìwòran yín lọ́sàn-án òní. Olúṣọlá Oyènẹ́kàn Olómiọgbọ́n lóní ìròyìn ṣáájú ẹgbẹ́ wọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún ilé ẹjọ́ eléyìí tó jókòó sílùú Amẹ́ríkà láti dáwọ́ àti fún Àtíkù Abubakar ní àwọn àbájáde bóun ṣe lọ ilé ẹ̀kọ́. Lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló máa ń sọ ọ̀gá ìmọ̀ye owó tó tó tírílíọ̀nù 1 náírà nù ní ọdọọdún látàrí kíkó oògùn wọ orílẹ̀-èdè yìí. Àwọn ẹgbẹ́ IPOB ni wọ́n ti sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣe kíni láti tẹ̀lé àwọn tí ó pa ìkan nínú wọn. Àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni wọ́n ti ya wọ fásitì kan tó torílẹ̀‐èdè Nàìjíríà lágbègbè Gusau ní ìpínlẹ̀ Zamfara. Àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo ti náà wọn yóò gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti tó yẹ lọ́nà àti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ náà. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́bọ̀ Thursday àná òun ló ti kọ ìwé kan láti dáwọ́ àwọn fásitì Chicago, láti dáwọ́ wọn kọ́ eléyìí tó wà lórílẹ̀-èdè Amẹ́ríkà lọ́nà àti fún wọn ní gbogbo ọ̀nà bóun ṣe lọ sí iléèwé, láti fún ẹni tó jẹ́ adíje dupò sínú sípò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Alhaji Atiku Abubakar, láti fún ní ìròyìn bí òun ṣe lọ sí ilé ẹ̀kọ́ náà. Ẹni tó jẹ́ adájọ́ májísírèètì Jeffrey Gilbert òun ló pàṣẹ yìí ní ilé ẹjọ́ tó wà ní ìlú náà ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ló ti ń pàṣẹ fún ilé ẹ̀kọ́ náà bó ṣe ti fún wọn ní ìgbèǹdéke ọjọ́ 2 láti fún wọn ní gbogbo àwọn nǹkan tí Àtíkù ń béèrè fún láti lè fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo òun ni Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹ̀kọ́ náà. Tá ò bá gbàgbé, Àtíkù àti Peter Obi láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn ìdájọ́ eléyìí tó wáyé ní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023 ní ilé ẹjọ́ eléyìí tó rí sí awuyewuye àbájáde èsì ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ti sọ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa ń sọ owó tó tó tírílíọ̀nù 1 nù lọ́dọọdún látàrí kíkó oògùn lóríṣiríṣi wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí ìròyìn náà ṣe fi léde wípé bí owó dọ́là kan bó ṣe jẹ́ wípé ó ti wọ ẹgbẹ̀rún náírà kan, ìyẹn ₦1,000 sí dọ́là kan ṣoṣo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni kíkó oògùn wọlé àti ríra oògùn fún àwọn aláìsàn gbogbo ló ti ń gbówó lórí sí i. Bó ṣe ń jẹ́ wípé àwọn oògùn eléyìí tá à ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun ló fẹ́ wọ ìdá 60 tí à ń kó wọlé sórílẹ̀‐èdè yìí láti orílẹ̀‐èdè India àti orílẹ̀‐èdè China, tó sì ń ṣàkóbá fún orílẹ̀‐èdè Nàìjíríà yìí àti bí owó ṣe ń wọlé àti bó ṣe ń jáde lórílẹ̀‐èdè yìí. Àwọn ọmọ IPOB ni wọ́n ti sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pè ní Joint Task Force ti ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Imo látàrí bí wọ́n ṣe pa ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò náà, tó wá fi jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tí wọ́n fi ń lépa àwọn IPOB yìí. Ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún àjọ IPOB náà tó orúkọ rẹ̀ ń jẹ́ Emma Powerful òun ló ti bẹnu àtẹ́ lu irú ìṣẹ̀lẹ̀ yìí ní ọjọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti ń sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wípé pípànìyàn kò lè jẹ́ wípé kí àwọn rí orílẹ̀-èdè Biafra eléyìí tí àwọn ń béèrè fún. Gẹ́gẹ́ bí Powerful tó sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò, ó ní kí wọ́n rí wípé wọ́n ṣe ìwádìí eléyìí tó yẹ àti èyí tó tọ́, kí wọ́n sì lépa àwọn tí wọ́n pa ìkan lára wọn yìí. Wọ́n ní tá ò bá gbàgbé, láti ìgbà tí àwọn ti ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra látọdún 2012, Òun ló jẹ́ wípé ó ti ń lọ pẹ̀lú ìwọ́de alálàáfíà táwọn sì ń béèrè fún. Gẹ́gẹ́ bí Powerful ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pípànìyàn àti lílépa ènìyàn kò lè ní kí ìjọba àpapọ̀ kó pàṣẹ wípé kí àwọn ní orílẹ̀-èdè Biafra. Àwọn agbésùmọ̀mí kan tí wọ́n jẹ́ agbébọn ni wọ́n ní wọ́n ti ya lu apá ibìkan tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ fásitì orílẹ̀-èdè wa Nàìjíríà kan tí wọ́n jí wọn kó lápá Gusau ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n ya lu agbègbè náà. Lásìkò tí wọ́n ya lu agbègbè náà ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lóní kíkankíkan tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ náà lọ láàrin òru mọ́júmọ́ èní yìí. Lásìkò tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ náà lọ ni wọ́n ní lára àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí lọ òun náà ni púpọ̀ wọn jẹ́ obìnrin, tí ìròyìn sì fìdí ẹ̀ múlẹ̀ wípé wọn ò tí mọye pàtó tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí tí wọ́n jẹ́. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣojú rẹ̀ tó jẹ́ ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún, Abubakar, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, òní nígbà tó òun máa jí lọ́jọ́ Jímọ̀ àárọ̀ òní yìí lòun rí wípé ìpayín keke àti ìbẹ̀rùbojo ló ti dé sí agbègbè tí fásitì ọ̀hún tó wà. Lọ́nà ìgbésẹ̀ àti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo lánàá òde òní ni wọ́n ti sọ fún igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tí orúkọ rẹ̀ ń jẹ́ Lucky Ayédàtiwa òun wípé kí ó wá wẹ ara rẹ̀ mọ́ lórí àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn lọ́lọ́kan òjọ̀kan. Òní lọ́nà eléyìí làwọn gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ ní ọ̀nà ìgbésẹ̀ àtiyọni kúrò nípò. Ní ọjọ́rú Wednesday níbi ìjókòó àwọn aṣòfin náà, òun ni wọ́n ti sọ fún ẹni tó jẹ́ akọ̀wé ilé-ìgbìmọ̀ aṣòfin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Benjamin Jayeola wípé kí ó kọ ìwé ránṣẹ́ sí igbákejì gómìnà náà láti lè wá sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́, láti lè wá wẹ ara rẹ̀ mọ́ lórí gbogbo àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tí wọ́n fi kàn án. Nínú àtẹ̀jáde eléyìí tó jáde lọ́wọ́ látọwọ́ alága ilé-ìgbìmọ̀ aṣòfin eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnjí Ọ̀ṣàtì, òun ló sọ wípé ìwé tí àwọn kọ sí igbákejì gómìnà yìí wípé ìwé ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé kó wá wẹ ara rẹ̀ mọ́ ni, wípé kì í ṣe ìwé ìyọni nípò, wípé ṣùgbọ́n o eléyìí wà nínú gbogbo ìgbésẹ̀ àtiyọni nípò. Bákan náà ló ṣèlérí wípé àwọn ti ṣèlérí pé àwọn yóò gbé ìgbésẹ̀ láti lè yọni nípò bó ti tọ́ àti bó ti yẹ, gẹ́gẹ́ bí ìwé tí wọ́n kọ sí Lucky Ayédàtiwa. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí, ṣùgbọ́n kí a tún máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún ilé ẹjọ́ tó wà nílẹ̀ Amẹ́ríkà láti dáwọ́ fífún Àtíkù Abubakar ní àwọn ìwé àkọsílẹ̀ bó ṣe lọ sí ilé ẹ̀kọ́ ní fásitì Chicago. Wọ́n ti ní àkọsílẹ̀ ti fi wọ̀nyí pé orílẹ̀-èdè Nàìjíríà ń pàdánù owó tó tó tírílíọ̀nù 1 náírà lọ́dọọdún lórí kíkó oògùn wọlé lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn IPOB ti sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti máa lépa àwọn tí ó pa kan nínú wọn, ṣùgbọ́n láti má lépa àwọn ọmọ IPOB. Àwọn agbésùmọ̀mí kan ti ya lu fásitì kan ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sì jí àwọn kan kó ní inú fásitì náà. Àwọn tó jẹ́ aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ti ní àwọn yóò gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ láti gbé lọ́lọ́kan òjọ̀kan èjèèjì lọ́nà àti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ náà. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní ju báyìí lọ fún ti tọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i, ẹ máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo ní ìkànnì Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, níkànnì YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, níkànnì Instagram Gbàgede Ìmọ̀_22. Yóò ṣe ṣe Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.
Audio Jungle.